Lóde òní, ìran Yorùbá ò lè rìnrìn bẹ́ẹ̀ mọ́. Ẹni mọ́tò ẹ̀ bá ṣe dé, tó bá ṣe ségesège nílùú àkókò yìí, kò lè rìnrìn ní ilẹ̀ Yorùbá mọ́. Not only one state, every state in Yorùbá land. Ẹ jábí àwọn àgbààgbà wa léèrè àtàwọn ọba ilẹ̀ Yorùbá pé ẹ̀ṣẹ̀ wo ni ìran Yorùbá ṣe àwọn bàbá yìí? Bójú ọmọdé lágbé sípò olórí yẹn ní ó yẹ ká pọ́nlé. Bójú ọmọ kékeré, ó ti di bàbá wa. Let us forget about age. Ipò tí ìran Yorùbá tí wọ́n ń bọ̀wọ̀ fún láti ìgbà ìwáṣẹ̀, that they believe pé tó bá jẹ́ ọmọdé ló wà ń bẹ̀, ó ti di bàbá, ó ti di bàbá àlú. Tó bá dẹ̀ jẹ́ àgbà náà ló wà ń bẹ̀, ó ti di bàbá wa ni. Ẹ já béèrè lọ́wọ́ àwọn bàbá yìí àtàwọn tó lọ́jọ́ lórí, ṣùgbọ́n tọ́jọ́ orí wọn, ọjọ́ alẹ́ wọn tí wọ́n fi ṣoore fún ìran Yorùbá. Ẹ já béèrè lọ́wọ́ àwọn bàbá yìí àtàwọn àgbààgbà yìí tí wọ́n fọjọ́ alẹ́ wọn tí wọ́n fi ní ìran Yorùbá lójú, ní ìran Yorùbá lára lójú ayé wọn tí wọ́n ò lè sọ̀rọ̀. Ní fídíò tí mo ṣe last, mo sọ wípé ọmọ ọkọ pọ́nbélé ní Buhari because he have opportunity láti fi ọjọ́ alẹ́ ṣiṣẹ́ fún ìran Fúlàní. Òun náà rò ó pé àwọn bàbá wọn kan ló bá wọn ṣiṣẹ́ yẹn tí ilẹ̀ Haúsá di titi wọn lénìí. The majority àwọn bàbá wọn tó ṣiṣẹ́ yẹn tí ilẹ̀ Haúsá fi di ilẹ̀ Fúlàní lénìí, majority of them ti lọ. Àwọn tòní náà, wọ́n wá bá nínú ìtàn, nínú ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ àti bí ọ̀rọ̀ àkọọ́lẹ̀ tí àwọn bàbá wọn ti sọ pé ilẹ̀ yìí o, orílẹ̀-èdè tá à ń pè ní Nàìjíríà belong to you, ní Buhari fi sọ wípé tí àwọn bàbá wọn bá lè ṣàṣeyọrí, tí wọ́n rí ilẹ̀ Haúsá gbà, tí ilẹ̀ Haúsá lè ní tó tẹ́ pé àwọn ló dominate ẹ̀, àwọn ni landlord, àwọn ni owner, àwọn ni gómìnà, àwọn ni minister, àwọn ni commissioner, àwọn ni king. Àkókò rí láti gba ilẹ̀ Yorùbá, àkókò rí láti ṣe iṣẹ́ ilẹ̀ Yorùbá lẹ̀ náà di àwọn ọmọ wọn. Tí àwọn bàbá wọn bá lè ṣe iṣẹ́ ilẹ̀ Haúsá lẹ̀ di àwọn, tí àwọn lè jèrè ilẹ̀ Haúsá. You are welcome, Ayọ̀ Adébáyọ̀ Michael Grace. Yóò dára fún yín fún ìgbà àkọ́kọ́. Àgbàlá ìfòkò tó rí ayé yóò ní fòyín ru. Adéyẹmọ Adédèjì, adára fún yín bàbá mi. Pé tí àwọn bàbá wọn bá lè ṣiṣẹ́ ilẹ̀ Haúsá, àwa náà ń gbọ́ rí nígbà tá à ń bọ̀ láti primary school, wọ́n ní ẹ̀yà mẹ́ta ló darapọ̀ tó ń jẹ́ Nàìjíríà. Ẹ̀yà àkọ́kọ́ Yorùbá, Ìgbò, Haúsá. Tábà wá ń ṣeré ìparí ọdún, wọ́n á kó àwọn kan jọ kán jíjó Yorùbá, wọ́n á kó àwọn kan jọ kán jíjó Haúsá, wọ́n á kó àwọn kan jọ kán jíjó Ìgbò. Suddenly, nígbà tí wọ́n gbé tọwọ́ wọn tẹ̀kú dàdán, làbá bẹ̀rẹ̀ sí tí wọ́n fẹ́ sọ fún wa pé wọn ò mọ Gúnmi ni. Ṣé ẹ rò pé gbogbo tí Gúnmi ń ṣe yẹ, Gúnmi lè dá ṣe láì sí àtìlẹ́yìn àwọn ará bíbá ẹ̀ bẹ̀? During the Buhari regime, Gumi rìn, ó yan falala falala ni. He was one that will go to the Boko Haram, tá a padà wá lọ bá gọ́ọ̀mẹ̀ntì pé wọ́n ní 500 million náà máa gbà. They will take that 500,000 million ní báǹkì bí a Central Bank náà ti kó ní, wọ́n á kó lé ọwọ́ Gumi. Gumi ló máa lọ deliver ẹ̀ fáwọn Boko Haram. Ṣe rò pé ó dá ṣe ni? Wọ́n ń dọ́gbọ́n gba owó tán pa, tó dẹ́ pé ilẹ̀ Yorùbá ló ń pa owó tó pọ̀ jù wọlé. Ẹ máa pè fídíò kẹtẹ, máa gbọ́n tọ́mọ lára ọmọ wọn tó ń sọ. Wọn ara owó yẹn náà fi ń finance, sponsor, mobilize the Fulani youth. Gbogbo wa la ti rí fídíò táwọn ọmọ yẹn á máa kówó ṣeré, owó tí àwa tá a ṣiṣẹ́ owó kan tí a rí owó yẹn sójú rí. Wọ́n á máa kówó báyìí, wọ́n á máa ṣòwò báyìí ní àárín inú igbó, nínú igbó. Àwọn olórí títí wọn wọ́n ń ṣiṣẹ́ lójoojúmọ́ wípé àwọn bàbá wọn gba ilẹ̀ àwọn Haúsá fún àwọn, àwọn náà ní láti gba ilẹ̀ Yorùbá fún àwọn tó ń bọ̀ lẹ́yìn wọn, kí ààyè kò túbọ̀ lè gbà wọ́n dáadáa. Àwọn tí ò lórísun, wọ́n fẹ́ gborísun wa. Àwọn bàbá wa tó jẹ́ pé they supposed to defend their own region, let me call it region. Àwọn tó fẹ́ gba ilé bàbá wọn náà wá mú lé ọ̀rẹ́ náà wá ń wá ìbáṣepọ̀ láàrin àwọn méjèèjì sí ara wọn. Ẹgbẹ́ abira wa léèrè, ìbáṣepọ̀ wo ló wà láàrin ológìní pẹ̀lú ẹkùn pẹ̀lú àmọ̀tẹ́kùn? Ní Yorùbá ní pé ó ní kàkà kíkìnìún ó ṣakápò ẹkùn, apẹranjẹ làwọn méjèèjì, alágbára ẹranko làwọn méjèèjì, ṣùgbọ́n ìkẹjú kan lọ pé kàkà kíkìnìún ó ṣakápò ẹkùn, kálukú àyà máa ṣọdẹ títí ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ní. Tani o mọ̀ pé wọ́n fẹ́? Thank God, tó bá jẹ́ Sunday Ìgbòho, gbogbo àti Sunday ọmọdé yẹn, Gbogbo ìgbà tó ọmọdé yẹn máa ń sọ̀rọ̀, àwọn Fúlàní wọn ò lé èrò rere fún wa, wọ́n fẹ́ pa wá run ni, wọ́n fẹ́ lé àwọn bàbá wa kán lé wọn sájò, kí ẹ̀rù àti wálé kó máa bà wọ́n. So ìbá àwa tó bá kù lé wọ́n lè kọ́ńkà wa, wọ́n lè gba ilẹ̀ wa lọ́wọ́ wa. Wọ́n ní tí ọ̀jẹ̀ ní wá kiri. Bàbá mi kọ̀yà ẹ olú adára fún yín. Ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ ní àgbàrá yìí fòkòtò nínú oṣù tuntun yìí, ire ayé yìí ò ní fò yín ro. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, one of our fathers, Brigadier General Kúnlé tó kú jáde síta pé these people are surrounded in Yorùbá land with arm. Kò tóṣù kan la gbọ́ iṣẹ́ ibi tán ṣe lóńdó. Kò tóṣù kan o tá a gbọ́ iṣẹ́ ibi tán ṣe ní Oǹdó. Àbẹ́ẹ̀ ti gbàgbé tán wọ abúlé mẹ́rin ní ẹ̀yà Àkúrẹ́, tán dẹ̀ pààyàn lọ́bẹ̀ nípa wọ́n pa dókítà méjì. Dókítà kì í ṣe dókítà Gift o, tó kàwé, he have passion in agriculture. Wọ́n dẹ̀ lọ kàmókò, wọ́n dẹ̀ pàmókò mbẹ̀. Kò tóṣù 2 ẹ̀, Ìròmì ò jìnnà sóńdó State. Wọ́n ní wọ́n ń bọ̀ láti Port Harcourt, wọ́n lọ ṣe ọdẹ, wọ́n rí ẹranko pa, wọ́n rí ẹranko pa láti Kano, láti Sokoto, wọ́n rí ẹranko pa láti Kaduna ní Adamawa. Ó wá jẹ́ Port Harcourt wọ́n ti lọ pa ẹran. Hunter, the Fulani Boko Haram hunter, wọ́n wá ń bọ̀, wọ́n wá gba Ìròmì. Ẹ wo ọ̀nà yẹn síra wọn, ẹ lọ wọnú map kẹ́ wò ó. Wọ́n ká AK-47 mọ́ wọn lọ́wọ́ pẹ̀lú owó. Ẹ gbọ́, ìran Yorùbá, ẹ jáde yé wa ara wa. Ṣé wọ́n tó máa ń fi mílíọ̀nù ṣe ọdẹ ni? Àwọn yẹn tó ah, níbo lẹ ti ń bọ̀? A máa check yín ni. Wọ́n ṣe check wọn tán rí wọn, èyí kan ní wọn gún èèyàn yẹn lọ́bẹ̀. Bàbá wa Bọ́lá Ahmed under IG kó lọ máa wá wọn káàkiri. Sáà ṣọ́màlè ni wọ́n ṣọ́màlè. They follow the vision of their forefathers. Ahmadu Bello sọ, bàbá wọn Danfodio sọ. Èyí tó yẹ kí àwọn bàbá wa náà kàn pé àjọ tó ní ìrònú nú, kàn pé ní ìgbìmọ̀ àgbà ilẹ̀ Yorùbá, how to defend the Yorùbá land. Káyé dẹ́kun àti mọ́ defend Nàìjíríà, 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 one love, one love, one love, one Nigeria, one nation, tí ikú dẹ̀ ń pa ọmọ, tí Nàìjíríà dẹ̀ ń pa ọmọ Yorùbá every blessed day. Wọ́n ló jẹ́ kí n béèrè lọ́wọ́ wọn, ẹ̀ṣẹ̀ wo ní ìran Yorùbá, ẹ̀ṣẹ̀ wo ní ìran Yorùbá ṣẹ̀yìn? Torí a gbọ́ nínú ìtàn pé ìran Yorùbá ṣe yín lóore. Èmi a máa sọ pé níbi tí a wájú ọ̀pọ̀lọpọ̀ yín dé, ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ilé family house náà bí yín sí. Lọ́dọ̀ wa máa ń pè ní àkòdì. Wọn á kọ bí ààfin ilé ẹnu ọ̀nà nìkan. Irú ilé bẹ́ẹ̀ kì í ní géètì. Ẹnu ọ̀nà báyìí ni ẹnu ọ̀nà tó máa gbà wọlé. Wọn á kọ́lé yẹ bíi triangle ni, yàrá máa yí káàkiri. Bó jẹ́ ìyàwó 10 ni bàbá yín fẹ́, àwọn mẹ́wẹ̀ẹ̀wá, oníkálukú máa ní yàrá títẹ̀ káàkiri. Irú ilé bẹ́ẹ̀ náà bí yín sí. Nígbà tí wọ́n bí yín tán, àwọn tó jẹ́ aṣíwájú ilẹ̀ Yorùbá ń gbà yẹ, wọ́n mú yín, wọ́n panipìtì ayé yín. They defend you. Wọ́n jẹ́ kí kọ́lẹ́rà ó pa yín, wọ́n jẹ́ kí àrùn orígbá méjì, àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀, wọ́n jẹ́ kó pa yín. Free education, free pé kẹ ṣe rí òbí tó bá ń bímọ, tó ń ṣe làálàá lórí ọmọ, tó ń gbọ́ gbogbo ọ̀nà táyé ọmọ máa fi dára, tó máa fi rí ayé gbé, kò fẹ́ kí ìran òun ó parun ni. Iṣẹ́ tí àwọn bàbá wa ìgbàanì ṣe lórí yín, kí ìran wí, ìran Yorùbá kó má bàa parun, ìran ọmọ kóòtù òjíire náà fi ń ṣe. Ṣùgbọ́n ẹ̀ dàgbà tán lénìí, èyí tẹ́ pera yín ní àgbààgbà ilẹ̀ Yorùbá lénìí, ogun lẹ̀ ń gbé ti ìran náà. Ẹ̀yin gẹ́gẹ́gẹ́ lẹ̀ ń ṣílẹ̀kùn fún àwọn ọ̀tá ìran náà láti wá pa wọ́n bí ẹni pẹ̀ràn. Ẹ̀yin lẹ̀ ń ṣílẹ̀kùn fún wọn. Gbogbo tí Fúlàní fojú wa rí lénìí, gbogbo rúkèrúdò tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lónìí, it is because our leaders, our kábíyèsí keep quiet. Ẹ jẹ́ ká bi yín léèrè, kí lẹ̀ ń bẹ̀rù àwọn ará bíbá yìí fún? Tẹ́ ẹ mọ̀ wípé wọ́n fẹ́ pa wá bí ẹni pẹran ni. Tẹ́ ẹ bá dọ̀dọ̀ ọba mi, á ní pípa pípa tán pa wá yìí, ó ti sú àwa. Àwọn gómìnà wa dẹ́ ń sọ̀rọ̀. Gómìnà kọ́ ló ní ìlú, ẹ̀yin lẹ́ni ìlú. Àwọn kan máa sọ pé kò ságbára lọ́wọ́ ọba. Tí ọba bá fẹ́ gba ilẹ̀ onílẹ̀, ó ní agbára. Tí ọba bá fẹ́ fi ipò ọba rẹ́ ọmọ ìlú ẹ̀ jẹ, á ní agbára. Bọ̀tọ̀ ọba ò ní lè lo ipò yẹn láti kọ ìyà fún àwọn aráàlú ẹ̀, bọ̀tọ̀ lè lo ipò ọba yẹn láti rẹ́ aráàlú tó jọba lé lórí, láti rẹ́ wọn jẹ. Wọn agbálẹ̀ onílẹ̀ torí pé wọ́n fẹ́ wa kùsà lórí ilẹ̀, ilẹ̀ tí ó ṣe ti wọn. Ọba ní kó lọ máa gbogbo ọba balẹ̀ rí ohun gbogbo. Ọba lè balẹ̀ rí ohun gbogbo tẹ́ bá fẹ́ jẹ ọmọ, tẹ́ bá fẹ́ jẹ aráàlú yín ní ìyà. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ gba aráàlú yín ní inú ìyà, ọba ò balẹ̀ rí ohun gbogbo. But ní ilẹ̀ àwọn Fúlàní kò rí bẹ́ẹ̀.
That is why you see the Fulani, the Sultan of Sokoto tó jáde síta tó sọ pé you fight Almighty Allah if you fight Boko Haram. Gbàtà tó fẹ́ gbé Sharia dé, òun ló kọ́kọ́ jáde síta tó bẹ̀rẹ̀ sí sọ pé no, the Sharia must establish in Ekiti State, in Osun State, in South West. It is only Kábíyèsí Ewí Adó that reject it pé ilẹ̀ Yorùbá náà pé bíbá yìí, ilẹ̀ Yorùbá náà pé bíbá yìí. Kí ló dé? Ẹ̀ṣẹ̀ wo lè ìran Yorùbá ṣẹ̀? Bóyá àwọn bàbá wa ìgbà ní ṣẹ̀yìn, bóyá Peugeot 505 lẹ́ni kára fún yín tán lọ ra Peugeot 305 fún yín, tán gbé fún yín lọ́fẹ̀ẹ́. Okay, bóyá you want to become a medical doctor, tán ní ẹjọ́ ni kí wọ́n ló máa rò pé lọ́ọ̀yà ni kò dà lẹ́bi, torí ẹ̀ wá di ọ̀tá ìran yín, tẹ wá sponsor, tẹ wá back up àwọn Fúlàní láti pa ìran yín run. Bóyá ẹ̀ bá mọ̀, bóyá ẹ̀yin àgbàgbà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ bá mọ̀, those people call themselves a governor, tẹ́ ẹ̀ bá mọ̀, ìwà tẹ́ ẹ̀ ń wù, ìwà ọ̀tá ìran yín lẹ̀ ń wù, ìwà ọ̀tá ìran yín. Fúlàní máa wọ aṣọ army, kidnap ọmọ Yorùbá, no one of our obas can say anything about it. Fúlàní máa wọ aṣọ army, pa àwọn ọba wa lójú pópó, tí ẹ̀jẹ̀ ọba ọmọ ṣàn bígbà tí àgbàrá òjò bá ń ṣàn. Nothing, nothing, nothing our kábíyèsí say about it. During the Buhari regime, ojú ayé yìí náà ní nípa àwọn kan, the game planning, pé àwọn kan wà repentance Boko Haram. Ojú ayé yín, àwọn kan wà táwọn school tó kó wọn lọ sí bóyá Morocco náà kó wọn lọ sí, bóyá Algeria, bóyá Spain náà kó wọn lọ sí, tí wọ́n ní wọ́n fún wọn ní scholarship, tí wọ́n bá dé, wọn kó wọn sínú Nàìjíríà mi. Àwọn kan wà tó jẹ́ pé láfta àgbà tó sọ̀rọ̀ ẹ̀dá ìgbọ́n wọn pé àwọn ò ṣe Boko Haram mọ́, the Nigeria government under the Buhari, wọ́n ń béèrè lọ́wọ́ wọn pé iṣẹ́ wo náà fẹ́ ṣe. Wọ́n ẹni máa ní, "I want to become a police officer, I want to become army." Wọ́n dẹ̀ kó gbogbo wọn síbẹ̀. We keep quiet. Now the majority of them, the fake army now in Yorùbá land. Our kábíyèsí, our leader, they keep quiet. Àwa la dẹ̀ ń ṣiṣẹ́ tí wọ́n fi ń ra ohun ìjà ogun tó fi ń gbógun tiwa. Ẹ̀yin bàbá wa orí adé gbogbo, ẹ̀ṣẹ̀ wo ni ìran yín ṣẹ̀yìn tí ẹ lè make any sacrifice for the Yorùbá race, for the ọmọ káàárọ̀ oòjíire race? Either you call yourself a Yorùbá, either you call yourself a káàárọ̀ oòjíire, but n tẹ́mi mọ̀ ni tí wọ́n bá ní Ọ̀yọ́ lórí Yorùbá, ibì kan lọ́yọ́ ti wá. Ìyẹn ni pé èdè tán ń sọ tán fi pẹ́rẹ́ wọn ní Yorùbá yẹ, ibì kan náà ti mú lọ. It show that we are one. Wọ́n tún wá ń lo method yẹn láti dà wá lórí rú. Wọ́n wá ń lo method yẹn láti pín wa yẹlẹyẹlẹ. Wọ́n ń lo method yẹn láti disorganize the Yorùbá, láti gbá unity tó wà láàrin wa pé ah ah, a rò pé àwọn ará bíbẹ̀ yóò lè ṣe kíní ni. Wọ́n dẹ̀ ẹnu wọn dẹ̀ ń kò, ẹnu wọn dẹ̀ ń kò, ẹnu wọn dẹ̀ ń kò, ẹnu wọn dẹ̀ ń kò. Ẹjá gbé nǹkan mi yọ. Àwa ní Yorùbá, àwa gẹ́gẹ́ ní Yorùbá. Mo wo program nígbà téèyàn kan sọ pé tí wọ́n bá gba Yorùbá nation lé ní, Aláàfin yóò jẹ́ president. Ọ̀rọ̀ òmùgọ̀. They want to use to disorganize us. Ẹjá béèrè lọ́wọ́ wọn, ẹ̀ṣẹ̀ wo ní ìran Yorùbá ló ṣe ẹ̀yìn àgbààgbà ilẹ̀ Yorùbá yìí àtẹ̀yìn ọba? Yọ̀wọ́ ẹ̀kọ́ bàbá mi Azeez Gbadéṣeré, yóò dára fún yín, ojú òní tì yín. Torí ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè. Olórí kan tó kọ́ ni ó ní ìwà ní sọ ẹrú dọmọ, ìwà náà ní tó ń sọ ọmọ dẹrú. Àti rí lójú ayé wa yìí náà ni tí ọmọ ọkọ tó di ẹrú. A dẹ̀ ti rí ní ojú ayé wa yìí ni tí ẹrú padà di ọmọ. Ìwà ní ojú ayé wa láti rí Abba Kyari, Gumi. Àwa kan pariwo pé Gumi supposed to be arrested. You know where the Boko Haram hide. Òun ló lọ gbowó bá wọn. Buhari gbọ́n tí nù ní kò gbọ́. Buhari gbọ́n tí nù ní pé Gumi máa báṣẹ́ rẹ lọ. Ṣé àmọ̀ pé Gumi ó wá láti Kaduna náà wá sí Ìgbòho, wá Ìsàlámì with security provided by federal government of Nigeria, tó wọ́n sí gbogbo àgbáyé pé these people, they want to buy all the Yorùbás. Wọ́n ti lẹ́yìn tí lọ́ọ̀tán ló ń bá ọlọ́pàá tán ló ń bá Abba Kyari, Hushpuppi Taylor. FIB ní ká gbé wá lamẹ́ríkà. Buhari dìbẹ́ǹdì ẹ̀, ó lọ gbé pamọ́, ó lọ gbé pamọ́. Boko Haram mélòó lẹ gbọ́ pé wọ́n gbé lọ sí kóòtù, wọ́n sentence to death under the Buhari regime?
Wọ́n package àwọn boys yẹn pé iṣẹ́ tá a ní kẹ́ ẹ ṣe lẹ̀ ń ṣe, ẹ má worry, whatever happen, we will defend you. Àwọn ọmọ títí yín tó sọ wípé òkè dàda yín ò lè jà, ó lábúrò tó gbójú, we are ready to defend our land, the land belong to us. Ojú ayé yìí ni DSS yìí ń lé wa kiri o, tó ń pè wá ní ritualist, tó ń pè wá ní we are training terrorists. We that say that we want to defend our father's land. Ojú ayé yìí ni, kì í ṣe ìtàn ilé ìṣojú wa ni, ó wà nínú ìtàn. Nígbà tẹ́ fẹ́ lọ, tó fẹ́ lọ, tí bàbá Buhari fẹ́ lọ attack ilé Sunday ọmọdé Adéyẹmọ Ìgbòho, wọ́n ní babaláwo mẹ́ta tẹ̀lé wọn lọ. Ẹni tẹ́ fẹ́ lọ báyìí alágbára ni o, ẹ jẹ́ ká organize àwọn babaláwo mẹ́ta láti bá o agbára ẹ̀ jẹ́. Ọlọ́run jù yín lọ, Ọlọ́run ò jọ yín. Ẹ̀yin àgbàlẹ̀ Yorùbá yìí, Ọlọ́run ò jọ yín o. Gbogbo rí kì í ṣe pẹ́ ṣe gbogbo ìwà ìkà tẹ́ ń wù yìí, gbogbo ẹ̀ ló máa dòfo lórí ìran Yorùbá. Ojú ayé yín náà ni náà kó ogun lọ sílé Sunday Ìgbòho. Ẹ̀ṣẹ̀ wo ni Sunday Ìgbòho ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni Sunday Ìgbòho ṣẹ̀ that make our king keep quiet till today láti 2021? Ẹ má gbàgbé o, àwọn Fúlàní tí ń pa ìran Yorùbá bí ẹni pẹran, àwọn bàbá wọn, wọ́n ń defend wọn, wọ́n ń pè wọ́n pamọ́. Mo ti dárúkọ Major General Tọ́lágbé, ó ń bọ̀ láti Plateau, pépà gbé, ó ń gbọ́ pé wọ́n ń yìnbọn lọ́wọ́, ó dẹ̀ pẹ̀lú àwọn boys tó jọ rìn, wọ́n dẹ̀ attack àwọn people yìí, wọ́n dẹ̀ mú wọn. Màmá mi máa send nọ́mbà mi sí yín kẹ́ pè mí. Ẹ̀rí nọ́mbà mi máa yọ lórí screen láìpẹ́. Mọ̀ ń bọ̀. Wọ́n dẹ̀ mú wọn pé máa yẹn mú arrest. It is because he arrest them. Sultan of Sokoto ló kọ́kọ́ condemn ẹ̀ pé kó release wọn. The man refused pé no, release wọn fún kíni? They are terrorists. Kò kọjá oṣù yẹn, wọ́n dẹ̀ dismiss that man. Orúkọ bàbá yẹn ni Brigadier General Atọ́lágbé. Wọn ìkú. The second man, another Major General Joel Adeniyi, is from Kogi State. Ó wà ní igbó ṣàbíṣà face the Boko Haram. He just make a short video pé we need support of federal government to equip us, we are ready to conquer the Boko Haram. Wọ́n ní it is wrong. Bó ṣe ṣe fídíò yẹn, wọ́n dismiss yẹn. They use every angle that they know. Ẹni bá gbógun ti Boko Haram, wọ́n á gbógun ti, because wọ́n mọ̀ pé iṣẹ́ wọn ni wọ́n ń ṣe, iṣẹ́ tán wọn náà jẹ́. Iṣẹ́ tán wọn ni wọ́n jẹ́. But ẹnikẹ́ni tó bá ti go against wọn, tó bá ti dọ́dọ̀ Buhari, you are going. They know how to organize kangaroo case. Wọ́n á gbélé lọ́rùn ní gbàyè, ó lọ nìyẹn. All of us, ayé ìlàjọ wà tí gbogbo wa dẹjọ́ rí. Bọ́dà mi Abíọ́dún, mọ́mí mi Abíọ́dún Eunice, nọ́mbà mi nìyẹn. After the program, ẹ lè pè mí mà, ọ̀kẹ́ send nọ́mbà yín sórí ẹ̀, máa pè yín. Gbogbo wa lájọ rí. They use everything, everything. Miyetti Allah leaders, ẹ mọ ọdún tí ìjọ tí Tinubu mu, gbogbo ala pariwo, "Ah, Bola Ahmed ready to do it." Ọdún oṣù mélòó ló lò tó ti gbélẹ̀? Wọ́n á bà á lẹ̀. It is because àwọn bàbá wọn, wọ́n jà bítabíta ribiribi láti lè gbalẹ̀ Haúsá fún àwọn. They don't have land. Wọ́n ní orísun. Fúlàní ò ní orísun. Àwọn bàbá wọn fi gbogbo ara wọn ṣiṣẹ́ kán lè ní orísun. Wọ́n gbà wá lálejò nílẹ̀ Haúsá and they have their hidden agenda. Bí wọ́n ṣe ní hidden agenda against the Yorùbás, tí àwọn àgbààgbà wa lanú lẹ̀ bí ajá mi ló pa, tí wọ́n dẹ̀ ń wòran. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti jẹ́ dòdò, ọ̀pọ̀lọpọ̀ ìbẹ̀rù. Ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ Yorùbá ni wọ́n lè lẹ̀dí mọ́ wọn. Àwọn bàbá wọn ti gba ilẹ̀ Haúsá fún àwọn o, káwọn náà múra láti gba ilẹ̀ Yorùbá fún àwọn ọmọ wọn tó ń bọ̀ lẹ́yìn. Torútorú náà wọlé torútorú. Ẹ lọ wo Èkó. Ẹ̀yin tí ẹ bá ń gbélé Èkó, tí ń bá parọ́, ẹja mi. Tó bá ti lè kọjá Berger Bridge, tó débi mu Ìbàfò, ṣé Ìbòwé ni àbí Ìbàfò méjèèjì, tó bá kù dẹ̀ kó dé Ògèrè, both left and right, Tí ẹ bá múra, wọn sọ àwọn ìlú yẹn, wọn sọ lórúkọ Fúlàní. Ibi títí làwọn bá ti takú sí, tá bá ti lè sun ọjọ́ 2 bẹ́ẹ̀, tí wọ́n máa dọjọ́ kejì, wọ́n á ti kọ́ ilé Sokoto bẹ̀, wọ́n bẹ̀rẹ̀ nìyẹn, ó ń lọ nìyẹn. Can we do it in the Sokoto or Kano or Katsina or Adamawa or Jigawa? The answer is no. The answer is no. Akọjá Redeem Camp síwájú, apáàkì pé kájẹ wá nǹkan jẹ. Ee, wọ́n ní we are in trouble in this country, in this country that we call the Yoruba, we are in trouble. Pé Fúlàní ti gba gbogbo bíbá ẹni ẹni a ṣé ó ti pẹ́ tí mo ti wá sẹ́kọ̀ọ́ báyìí? Mo ní mi ò dúró gbogbo bíbá yìí. Can we do it in the north? Wọ́n máa ti àwọn ọ̀dọ́ wọn wá sí bíbá yìí ni ká máa jẹun, ká máa mú di ọjọ́ táwọn máa fọ́n ìpè, because bàbá wọn, àwọn bàbá wọn ti gba ilẹ̀ Haúsá fún àwọn, and they are trying to take over the Yorùbá land. Bí àwọn àgbà wa ṣe káwọ́ gbéra rèé. Òní mo fi sọ, if you are a real authentic Yorùbá man, if you are authentic ojúlówó ọmọ káàárọ̀ oòjíire, ó ní bá wọn dá sí ìjà àgbà méjì. Lágbájá làgbà, tẹ̀mẹ̀dù làgbà, ìyẹ́ kó ló yẹ kó mọ ọmú láyà wa náà. Àwọn tó ń dọdẹ ikú Yorùbá tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá dákẹ́, tí wọn ò rí nǹkan kan sọ sí. The both number one and number two tẹ́ ń pariwo, oore wọn náà ṣe fún ìran Yorùbá? Fúlàní pa wá lọ́tún, pa wá lọ́sìn, wọn àṣọ kankan àtẹlẹ́ tó jẹ́ èdè èyí tó lọ lọ́jọ́ ká mọ̀ pé àwọn ti gbowó orí Sunday Igboho, pé all the first class ọba in Yorùbá land. Ó pe Sunday Igboho jókòó, bàbá ó kàn dákẹ́ ni. Sunday Igboho dákẹ́ ni. Òun la fi ṣe fídíò yẹn nígbà tí mo pé ohun tójú ti rí, àìmọ̀ ní kọ́ ní problem tí mo ní. Ó kàn dákẹ́ ni pé they are connected, pé ní ti kú tí ní ti yè pípa ni o, wọ́n ti gbowó orí ẹ o. Kò dẹ̀ kò ní ò sí àwa pé nígbà ayé Abacha, àwọn ọba kan náà ń gbowó orí díyà. Ẹ̀ṣẹ̀ wo ní ìran yìí, ìran káàárọ̀ oòjíire ṣe ẹ̀yin leaders wa yìí, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin orí adé gbogbo, ẹ̀ṣẹ̀ wo láṣẹ yín? Mi ò rí rí ní gbogbo wọn ṣe ń ṣò àwọn emir ní Kano, ní Burkina, ní Sokoto, ní Adamawa, ní Jigawa, ní Taraba, ní kán wá gbé píṣọ Ọbásanjọ́ sẹ́yìn wọn. A gbọ́ wípé Sultan of Sokoto was one time a soldier man. Kó wá nítorí pé Ọbásanjọ́ jẹ́ ọ̀gá òun, wọn ń jẹ́rìí Ọbásanjọ́, kó wá gbé píṣọ Ọbásanjọ́ sẹ́yìn ẹ̀, kó ṣe gàdàgbà gàdàgbà, kó tóbi, kó ẹ̀ lájẹ̀, kó gbé sẹ́yìn ẹ̀. Àárín ilẹ̀ Yorùbá láti lórí ẹ̀ Olówó Kéta fi fọ́tò Buratai ló gbé sẹ́yìn ẹ̀ rapata rapata. Buratai that want to kill Sunday Igboho because Sunday Igboho say no to the killing of the Yorùbá man, Yorùbá people. Ẹ̀ṣẹ̀ wo ní ìran Yorùbá ṣẹ̀yìn? Ẹ̀ṣẹ̀ wo ni? Ẹ jẹ́ ká mọ̀ tẹ́ fi dúró gẹ́gẹ́ bí ọ̀tá ìran yìí. Ó yẹ ká béèrè lọ́wọ́ yín, ẹ̀yin àgbàgbà ilẹ̀ Yorùbá, kí ni ẹ̀ṣẹ̀ wa gan? Ṣé àwa la ṣẹ̀ yín ni, àbí àwọn tó wá ṣáájú àwa, àbí àwọn bàbá wa ló ṣẹ̀ yín, àbí àwọn bàbá wa ló rajà lọ́wọ́ àwọn bàbá yín tí wọn ò sanwó? Ẹ ti gbàgbé pé ènìyàn ní bẹ́lẹ̀ yọba tàbí pé ní àyè ìbá. Those people call themselves a political leaders. Ó ṣe wá jẹ́ pé àwọn tó pera wọn ní political leader lọ́dọ̀ wa náà sọ pé wọn ò lágbára, ṣùgbọ́n ní north, Sule Lamido was not a governor anymore. They have the power. Name them, all the former governor in the north. Wọ́n sì ń sọ̀rọ̀ mo tó bá dẹ̀ sọ lábẹ́gẹ́. Ẹ̀yin ò ṣe kóra yín jọ, kẹ́ ẹ pẹ́ àjọ tó ní ìrònú nú pé ìran yín, orísun yín tẹ̀ ń gbógun tí tẹ́ fẹ́ parun yín, we will not allow it to happen. Ṣùgbọ́n ìbẹ̀rù bójú, torí ìjẹkújẹ, torí ní tẹ́ fẹ́ gbà lọ́wọ́ wọn, ẹ sọ̀rọ̀ ayé di ẹrú wọn. Ó ṣe fún ọmọ tí jẹ́rú. Èyí ni mo fi ní pé mi ò mọ o, mi ò mọ ohun tó jẹ́ pé gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá ya ọ̀dájú o. I don't know. Sultan of Sokoto was a brigadier general. Ọ mo mọ̀ pé wọ́n á gba corridor ọ̀nà Ọbásanjọ́ kọjá, kò gbé píṣọ̀ Ọbásanjọ́ gàdàgbà gàdàgbà sẹ́yìn ẹ̀. Di ọba Ṣakí, ṣé òkèrè ní òkèrè àbí ògèrè of Ṣakí, Buratai yìí náà ó fi joyè ẹni tó tí wọ́n fẹ́ lò gẹ́gẹ́ bí umbrella láti lè eradicate the Yorùbá land, kí àwọn náà lè gba ilẹ̀ Yorùbá fún ọmọ wọn, kí àwọn náà lè ṣe kíni, lè jogún ilẹ̀ Yorùbá fún àrọ́mọdọ́mọ wọn. Ẹ̀yin ò rí bẹ́ẹ̀, ẹ dẹ̀ rí bẹ́ẹ̀, ìkàlẹ̀ ìwà ìkànnì ẹ rí bẹ́ẹ̀. Ìjábẹ̀rẹ̀ Lọ́wọ́ àwọn ọba àtàwọn àgbààgbà ilẹ̀ Yorùbá pé kí ni ẹ̀ṣẹ̀ ìran yìí? Kí ni ìran wa ṣe fún yín that you refuse to defend your people, your origin? Tẹ́ wò bí àwọn Sultan Sokoto, Emir of Kano, Emir of Jigawa, the former governor, the former president, the former senator, the rep, the ambassador, wọ́n á dẹ̀ jókòó fírípótó. Tẹ́ bá wá ń ṣe meeting lọ́wọ́, you will never hear any English. Èdè wọn yẹn náà ni wọ́n máa sọ. Ẹ jẹ́ kí Yorùbá ó débẹ̀ kákóra wọn jọ. Welcome address wọn, ìkíni káàbọ̀ wọn, òyìnbó ni. Ẹni máa kọ́kọ́ sọ̀rọ̀, òyìnbó ni wọ́n máa sọ. Ọ̀tá dẹ̀ máa gbọ́. Ìran Yorùbá ò ní àṣírí mọ́. The reason that they did not have àṣírí, gbogbo àwọn security tó ń tẹ̀lé àwọn ọba wa kiri, they are all Fulanis, they are all Fulanis. Àwọn gan tiẹ̀ léèrè láti pe meeting, ká pe meeting ìpè àlàáfíà fún ìran ilẹ̀ Yorùbá, owó ò ní wọlé. Owó iná ní problem wọn. Wọ́n fẹ́ fi ìní wọn bọ̀lá Yorùbá jẹ́ ni. Wọ́n fẹ́ fi ìní wọn, wọ́n wá ń ṣe inú dídùn sí ìṣubú ọmọ Yorùbá. Àwọn àgbà ilẹ̀ Yorùbá wá ń ṣe inú dídùn sí ìṣubú ìran wọn. Inú wọn ń dùn bí Fúlàní ṣe ń gùn wá gàràgàrà. And let me say this, I can say this one to offend so many people, ẹ má bínú. Gbogbo ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa tẹ́ ẹ wà l'Amẹ́ríkà, tẹ́ ẹ wà ní Canada, tẹ́ ẹ wà ní London, Manchester ní Newcastle ní Liverpool ní Chicago ní Maryland ní California ní, ẹ dárúkọ gbogbo ẹ̀, àwọn state kọ̀ọ̀kan tó wà ń bẹ̀, dé Japan, all the Europe, tí àwọn ọba ìbá ń wá sọ̀dọ̀ yín, tẹ́ ẹ̀ ń welcome wọn, tẹ́ ẹ̀ ń ṣe wọn dáadáa, ìkàlẹ̀ yín náà o. Ṣe ló yẹ kẹ́ máa dá wọn padà pé ibi tá a fi yín jọba sí, ẹ lọ túbẹ̀ ṣe? Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń welcome wọn, tẹ́ ẹ̀ ń kó dọ́là sí wọn lápò, ìkànnì yín, ẹ̀ ṣe ìran yín lóore. Àwọn ọba yẹn máa wá, wọn á kó agbádá yẹgbẹrẹ yẹgbẹrẹ yẹgbẹrẹ. Àwọn tó yẹ kẹ́ máa sọ pé ẹ̀yin ilé ẹ wà lára àwọn tí ẹ̀jẹ̀ kárílé wá, ẹ wà lára àwọn tó jẹ́ pé ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù, tí ilé bàbá ọmọ wa bẹ̀rẹ̀ sí tó ń bọmọ lẹ́rù lénìí, ẹ wà lára wọn. Ẹ padà sílé, kẹ́ máa welcome wọn, kán wá bí aláì bí a kán tí ìkan bá wá nínú wọn, tí méjì wá nínú wọn, tí mẹ́ta wá nínú wọn, tó kábùkù, wọn á mọ̀ pé tí wọn àbùkù tán kàn níta yìí. Nígbà táwọn ọmọ wọn tó wà ládùúgbò bá reject wọn, bí àwọn iye wọn máa ṣí, wọn wá tún ilé ṣe. They will fight for the freedom of the Yorùbá race. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe welcome wọn, ọba wa aládé kìíní kan, ọba wa ó ń bọ̀ ní Canada, we must prepare to ẹ̀ tó wá lọ ṣe welcome party fún ẹni tó ń ba orísun ẹ̀ jẹ́ nílé, fún ẹni tí Fúlàní pa ẹ̀rìn ẹ̀ tó keep quiet lọ́ba ní ìlú tó jọba lé lórí, tẹ́tí record òkú 20, 30, 40 tí ọba ò lè sọ̀rọ̀, that they cannot condemn it. Wọ́n wá náà wọ́n bọ̀ ní London, ẹ̀ wá lọ tẹ́ red carpet dè wọ́n. Wọ́n láwọn bọ̀ ní lamẹ́ríkà, ẹ̀ wá lọ sí welcome party fún wọn. Wọ́n láwọn bọ̀ ní Canada, ẹ̀ wá rí wọn gẹ́gẹ́ bí ènìyàn gidi. Àwọn ẹni bá ṣe ìlú tó ti wá lóore that defend. Kí ló mú wa tá à ń sọ̀rọ̀ àwọn akọni ìgbàanì, àwọn ògèdègbè agbógungbòrò? Ìjà pé lágbájágbá ìyàwó mi kọ́ náà jà. Kí ló dé tá à ń sọ̀rọ̀ Lísàbí lẹ́nìí? Lísàbí agbègbè àkàlà, kì í ṣe ìjà pé wọ́n fẹ́ gbà ìyàwó Lísàbí ní Lísàbí jà. Lísàbí kọ ìyà fún gbogbo Ẹ̀gbá ni. Ògèdègbè agbógungbòrò kọ ẹ̀gbin fún gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà àtèkìtì ni. Àwọn Ògúnmọ́lá ológbò kẹ̀rírí kẹ̀rírí lójú ogun, name them, the warrior, the Yorùbá warriors. Kì í ṣe ìjà pé lágbájágbá ìyàwó mi, mi ò ní gbà. No, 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 no. Àwọn ọba kan wà láyé àtijọ́, they are warrior, they can do anything to defend their people. Náà fi lórúkọ wo fi parẹ́. Awólọ́wọ̀ lọ sẹ́wọ̀n torí ìran Yorùbá ni, kì í ṣe torí pé ó ṣe fraud. He did not attend any fraud. Àwọn ọba tí ò wúlò fún wa, àwọn àgbà tí ò wúlò fún wa, wọn láwọn ń bọ̀ lamẹ́ríkà, ẹ̀ wá lọ dá party lẹ̀dẹ̀ wọn. That means to say you are celebrate failure. That means to say you are celebrate failure. Ẹni tó bá jẹ́ olórí ìlú that cannot protect the ìlú, kí wá ní àṣeyọrí ẹ̀? Kí wá ní àṣeyọrí ẹ̀? Ẹ má welcome wọn mọ́. Tẹ́ bá wá tí ẹ bá recognize wọn, kẹ́ni kábíyèsí ntó ìròyìn tá à ń gbọ́ nílé yẹ, inú wa ò dùn, ẹ lọ wá nǹkan kan ṣe sí, ẹ lọ pe àjọ tó ní ìrònú. Àwọn ọba yẹn ń ṣe meeting state by state, wọ́n ṣe meeting. Ẹ lọ dá ọ̀rọ̀ Yorùbá lẹ̀ ní meeting yín.
Tí state kan bá gbà, state kejì àgbà, àkẹtà àgbà, kẹrẹkẹrẹ àná káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. But when you are welcome them, tó bá ti dọ̀la, ọba onígidigbo of Gidigbo land, òun náà àti lóun lọ sí Amẹ́ríkà, ọba ọlọ́tún of Ọ̀tún, ọba oníòsì of Òsì, ọba oní Ẹ̀gbẹ́ of Ẹ̀gbẹ́, gbogbo wa máa káàkiri. Tẹ́ bá dé Amẹ́ríkà, tẹ́ bá dé London, tẹ́ bá dé Canada, tẹ́ bá dé Europe, ẹ máa welcome wọn. It show that you are supporting ìwà burúkú tán wò lé. When the current Fulani leader and their emirs want to take over the Yoruba land for the unborn generation of Fulanis, torí àwọn bàbá wọn gba ilẹ̀ Haúsá fún àwọn tòní, bó ti jẹ́ pé àwọn Haúsá ti ń pariwo ń sìn, ṣé omi ẹ̀kọ́ tí rò mọ́ kò ti dàpọ̀ mọ́ omi ẹ̀kọ́? Ṣó dìgbà tá a bá gbalẹ̀ wa tán ká tó mọ̀ wípé ohun burúkú ti ṣẹlẹ̀ sí wa? Over our dead body, we must not allow it to happen. So please don't celebrate all the kábíyèsí that come to America, France, Spain, London, Germany, Italy. Ẹ lé wọn dànù. Denmark, ẹ lé wọn pẹ́ẹ́ padà sílé. Ẹ̀yin lẹ̀ jẹ́ kárí lé wa, ẹ̀yin lẹ̀ jẹ́ majority of you. Tẹ́ bá ti dé, tẹ́ dẹ́kọ̀ àti rẹ̀ àti ẹ̀rí lára yín tí òun dé sẹ́kọ̀ọ́ tó jẹ́ pé kò tọ́nu lẹ̀ ń dé sí. Ẹ mọ̀ pé ìtìjú ńlá ni, ìtìjú ńlá ni. Ẹ lé wọn padà, ẹ̀yin náà lọ defend ilẹ̀ yín. Bí àwọn ìran Fúlàní ṣe ń wá ọ̀nà láti gba ilẹ̀ wa, bí wọ́n ṣe gba ilẹ̀ àwọn Haúsá, ẹ lọ gbogbo ohun tó máa ná yín kí ó má bàa ṣẹlẹ̀. Làwa ẹbí ń pariwo pé ikú tó pẹ́ lẹ́dìyẹ kò gbẹ́dọ̀ pé léwúrẹ́. Bọ̀tẹ́ bá fi lè tẹ àwọn bàbá yẹn àti ikú tó pẹ́ lẹ́dìyẹ, á pè léwúrẹ́, á tún pè wúrẹ́ sí, á pè léwúrẹ́. We must not allow it to happen. Ẹ padà lẹ́yìn wọn. They are not ready to serve the Yoruba people. They are not ready. Làwa fi ń béèrè, somebody like me fi ń béèrè, kí ni ẹ̀ṣẹ̀ ìran yìí, ìran tó ń pè ní ìran Yorùbá? Kí ni ẹ̀ṣẹ̀ wa fún àwọn tá à ń wò gẹ́gẹ́ bí leaders? Abẹ́sí ń retí nǹkan tó dára ní Nàìjíríà ni? Gbàgbé ẹ̀. Wọ́n ní Nàìjíríà borrow 16.72 trillion. Oh God, 16.72 billion. Wọ́n wá fi 14.3 billion serve loan yẹn in 5 years, and you are Yorùbá tí ó lọ́pọlọ lórí, ó sì yẹ expect pé good thing can come out in Nigeria. You are deceiving yourself. Mo fẹ́ kẹ́ gbọ́dọ̀ ọmọ Fúlàní, ẹ gbọ́dọ̀ ẹnu ẹ, ẹ gbọ́dọ̀ ẹnu ẹ.
Continue to tell ourselves the bitter truth as Northerners. Since 1999, while Western region were building their region and developing their region, in the north we were promoting religion intolerance, religious fanaticism, religious extremism, and religious bigotry. And today we have turned the northern region to become like Somalia, when Lagos GDP is more than the GDP of 19 northern states. Look at today.
Ṣẹgbọ́n àrí yẹn, GDP Lagos ó ju gbogbo 19 state north lọ. GDP Èkó yẹn gangan tó lójú gbogbo north yẹn, àwọn olójèrè? The Fulanis, the Fulanis. Èrú ẹ̀ tó kù ní gómìnà àti bàbá wa náà jọ pín mọ́ra wọn lọ́wọ́. Ta ló jèrè ẹ̀? The Fulanis. We are working for them. Tẹ́ bá pè wọ́n lẹ́ranko, wọ́n á ní ẹ̀yìn ní koríko tí àwọn ń jẹ. Ṣé wọ́n parọ́ ni? No, they give us correct answer, correct one tí ò rújú. GDP Èkó tán ló pọ̀ ju gbogbo 19 state tó wà ní north. Ta ló ná? Ní ìgbà kan, ó léye owó tí Lagos State ń kó lọ sí ọ̀dọ̀ federal government. Bí àpẹẹrẹ, kéèyàn máa kó 49 billion lọ fún federal government, kí federal government dá 9 billion orí ẹ̀ padà fún pé well done o, ọmọ ọ̀dọ̀ rere. Kano, ó ń kó 3 billion lọ sọ́dọ̀ federal government. Federal government wá now return to wọ́n wá dá 11 billion padà fún. Ta ló ṣòwò? Ta ló jèrè? Ẹ lọ wò bọ́n ṣe pé, ẹ lọ gbogbo ẹ̀ síta. It is better for us to say bye bye to Nigeria tí ìran Yorùbá bá fẹ́ rí ògo wọn lò. But those people we call leader, the kábíyèsí, ó yẹ ká béèrè lọ́wọ́ wọn pé ẹ̀ṣẹ̀ wo nìran yìí ṣẹ̀ wọ́n tí wọ́n fi ń tàbá fún Fúlàní?
The richest black man on earth, Aliko Dangote, all his investments are in the West, in Lagos. Isiaka Rabiu of Bua, his investments are in Lagos. Because in the West, they have built themselves, they have capacity, they have knowledge, they have tenacity to run bigger organizations. But in the North, have actually raised terrorists, killing everybody in the North, and the North today has become like Somalia. And let me assure those, tax reform of Grandpa in the villa has come to stay. We cannot be expecting to be destroying our region and expect another region to be funding us through The kind of federal system, which is a scam, that money will come from another region to develop our region. That money will soon cease because the grandpa in the villa is actually out to restructure Nigeria and to bring about tax reform. We'll continue to
Ẹ ti gbọ́, àwọn kábíyèsí ti wá dákẹ́ because kò kàn wọ́n. Ó ní mo fi tún bẹ́ ẹ̀yin tí ẹ jẹ́ bàbá wa tí òye yé yín àtẹ̀yin ọ̀dọ́, ẹ já kóra wa papọ̀, ká máa prepare. Lẹ́nu ọjọ́ mẹ́ta ìgbọ́rọ̀ tí bàbá sọ pé bí olè lóru ni rally wa ó ṣe dé. Àwọn tó sọ fún wọn pé àwọn ti gba orílẹ̀-èdè, kò sáyè fún rally, wọ́n ń tàn wá ní o. Àwọn tó sọ pé dry ni wọ́n, wọ́n máa dry pa ni, wọ́n ń tàn wá ní o. Àwọn tó sọ pé wọ́n they have divine blueprint lọ́wọ́, irọ́ ló wà ń díẹ̀. There is nothing like that. Ṣé a máa ṣèjọba orílẹ̀-èdè Yorùbá ò kéré nínú ayé? Ká máa ṣèjọba lórílẹ̀-èdè Yorùbá, ká ìjọba tí ò lọ́fíìsì, ká má rí president wa for good a year. Ìgbà tí Buhari tiẹ̀ lọ, tí ó ṣé oṣù 6 ní Buhari lọ táwọn fi rí wọ́n pariwo ẹ̀. Wọ́n ń tàn wá ní o. Ẹ má jẹ́ àtàrà wa o, ẹ má jẹ́ àtàrà wa o. Ẹ the one one there is nothing like rally in Yorùbá land tí eléyìí táwọn dá yìí ṣe sọ yẹ, irọ́ ni o. Ẹ jágbára wa o. Tá a bá dúró de àwọn bàbá yìí, a máa pẹ́ nínú ìyà. Ọlọ́run má jà pẹ́ nínú ìyà. I want every one of us to believe that we can do it. Yorùbá ní tí kúlé ò bá pa ní, tòde ò lè pa ní. Àwọn bàbá yẹn ló sọ wípé we can do it tí a bá ti gbà fún ikú ilé láti pa wá. Mo fi yọnu gbàgbẹ́ yìí. Brother mi Julius Fajoju, you are welcome. Brother mi Kọ̀yà Olú, mi ò rọ́wọ́ yín lé ní o. Ẹ máa bá mi share ẹ, ẹ bá mi share ẹ, send the star, ẹ yáyáyá, ẹ fún mi ní gift náà. Tí a bá kọ̀, tí a bá ṣe tó yẹ ká ṣe, ká gbára wa lẹ̀, because the agenda of Fulani ní láti gba ilẹ̀ wa fún ìran wọn bọ̀. Àwọn bàbá wa ti, àwọn bàbá àti tí wọ́n ti gba ilẹ̀ Haúsá fún wọn, àwọn náà bá fẹ́ gba ilẹ̀ Yorùbá fún àwọn ọmọ wọn tó bọ̀, so they can be able to use our land farming. We must not allow it to happen. Ẹ má jẹ́ àtẹ̀lé rọ́. There is nothing like pé àti gbórílẹ̀-èdè wa. Mo fi yọ́nà Ọlọ́run bẹ̀yìn ni. Ṣe ló yẹ ká máa prepare now, ká múra gẹ́gẹ́ bí ọmọ, bí ọ̀nà tí a fi nígbà kí Nàìjíríà ò bí wá wó, kó jẹ́ pé àwa la máa bí Nàìjíríà wó. As a Yorùbás, as a authentic ọmọ káàárọ̀ oòjíire, ká ríra wa gẹ́gẹ́ bí pé we are not in Nigeria, torí pé a gbé Nàìjíríà kalẹ̀ fún ìṣubú èmi àti ìrẹ ní. A gbé Nàìjíríà kalẹ̀ láti máa gbọ́n ire ayé ọwọ́ Yorùbá dànù. We did not belong to Nigeria. Please, we can do it, we can do it. Lábẹ́ bó ti wù kórí, a dẹ̀ gbọ́dọ̀ ṣe, torí ikú tó pẹ́lẹ́dì yẹ gbọ́dọ̀ pé léwúrẹ́, ikú tó pẹ́lẹ́dì yẹ kò gbọ́dọ̀ pé léwúrẹ́. Lára tó a fi gbọ́dọ̀ ṣe lẹ́tí rí lára àwọn ọba wa tó ti lọ wá ìbáṣepọ̀ lọ́dọ̀ Fúlàní tí ń pa kúkúrú, tí ń pa gígùn ọmọ Yorùbá àti láwọn nínú wọn. Ká dúpẹ́ lọ́wọ́ ọba tán gbé 10 million fún tó lóun ò fẹ́. Tó bá jẹ́ àwọn ọba míì ni, oṣooṣù ó léye, ó léye. Àwọn ọmọ Ìsẹ́yìn náà ló léye tí ọba wọn ń gbà lóṣooṣù lọ́wọ́ àwọn Fúlàní. Ọba Ìsẹ́yìn èyí tó wà mẹ́ẹ̀, èyí tó wà mẹ́ẹ̀ pé ó ní iye owó tó ń gbà lọ́wọ́ àwọn Fúlàní, bí àrà tó wà àwọn Fúlàní yẹn náà ń dá lọ́dọ̀ wọn. It is time for us to reject the Nigeria. Àwọn tó ń ba ayé Yorùbá jẹ́ lé ní àríjẹ.
Yes, Alpha. Ẹ káàbọ̀ padà sí orí ètò Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá nation. Fún àǹfààní èyí tẹ́ bá nídìí àwọn apartment tẹ́ lè lodge sí, ẹ pè mí kí n fún yín ní phone number wọn, ọ̀ kẹ́ wo phone number wọn lórí program yìí. Ẹ̀yin tẹ́ nídìí àwọn apartment tẹ́ lè lodge sí, 2 minutes driving sí International Mohammed Airport, 2 minutes driving ni. Ẹ pè mí kí n fún yín ní contact wọn. 24 hours light ibẹ̀, bí ìgbà pẹ́ wà nínú ilé yín ni. Ẹ máa dáná oúnjẹ bó bá ṣe wù yín níbẹ̀, ẹ máa ṣe bó bá ṣe wù yín. Security wọn, ẹ lè lo one month, ẹ lè lo 2 months. Tẹ bá ṣe pẹ́ mbẹ́sì lọ́ ṣe máa fún yín ní discount. Ibẹ̀ da, kì í ṣàwọn hòtẹ́ẹ̀lì onígbá. So bó ṣe jẹ́ nìyẹn, ìyẹn dúró bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi patronize wọn o. Ojú òní tìyè. Ẹ dẹ̀ mọ̀ pé mi ò lè tọ̀ yín. Nǹkan tó bá da ni mo máa gbé wá fún gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ pakuru mọ́, tẹ́ fẹ́ dóbò dáadáa, oògùn tẹ́ nídàá ti lò lélẹ̀, oògùn jẹ̀díjẹ̀dí tẹ́ nídàá ti lò àti manpower, manpower lélẹ̀. Gbogbo ẹ̀yin 30, 70, 80, 90 tẹ́ lè ṣe dáadáa mọ́, ohun tẹ́ máa lò lélẹ̀.
Ẹ̀yin tẹ́ bá wà bí 40 upward náà tẹ́ lè ṣe dáadáa, ń tẹ́ ní ìdílé lè àgúnmu manpower ni. Ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, ẹ wo, mo fi ọwọ́ ìsọ̀yà fún yín. Àlò tẹ́ bá lò tán, ẹ tún introduce ẹ̀ sáwọn èèyàn pé lọ ra àgbo lọ́dọ̀ Lady K. Iléeṣẹ́ TL Natural Herbal ló ń ṣe manpower ajẹ́bí idán. Ẹ máa ṣe kí ni? Ẹ máa dìde dáadáa, nǹkan ọmọkùnrin yẹn á le dáadáa, ẹ lè ṣe bó bá ṣe wù yẹn, ẹ lè pakuru mọ́, ẹ lè do dáadáa. Bákan náà, gbogbo ẹ̀yin tí jẹ̀dí ti pa iléeṣẹ́ yín, this is it. Ẹ pè mí kẹ́ wá ra oògùn jẹ̀díjẹ̀dí ajẹ́bíidán. Bákan náà, oògùn diabetes, oògùn diabetes yẹn náà wà níbí báyìí. Mo fẹ́ mú ti diabetes wá ni o. Oògùn diabetes tó mú yes, òun lélẹ̀. Ẹ pè mí kí bá yín send ẹ̀. Kò sí country tí mi ò lè send ẹ̀ sí, kò sí country náà, ẹ máa receive ẹ̀. Ìyẹn dúró bẹ́ẹ̀. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig, mo láwọn fine fine wig. Mi ò kàn fẹ́ máa tú àwọn wig yẹn ká la ní space ta lè hang gbogbo ẹ̀ sí ni ó máa da, but kí n máa tú lọ túbọ̀ yẹn, mi ò fẹ́ máa ṣe bẹ́ẹ̀ because mi ò fẹ́ kọ́ rough. Àwọn human hair original, àwọn braid tó fine, àwọn fine fine wig, ó wà available. Mo láwọn onísúsú, mo láwọn human hair, mo láwọn afro, àwọn oní coils one, mo dẹ̀ láwọn tó ń ṣe coil. So tẹ bá need àwọn wig yẹn, mo dẹ̀ láwọn braid, long long braid fún àwọn big sis àtẹ̀yìn mummy tẹ like àwọn long hair, àwọn long braid, gbogbo ẹ̀ ni mo ní. Ẹ wá patronize mi, ẹ̀ ní sórí burúkú, ẹ̀ ní dààmú láyé yín, abiyamọ yóò ní kọ́múlé láńtà. Ẹ wá bá Lady K rajà. Mo fẹ́ Lédùmarè bẹ̀yìn. Tó bá jẹ́ pé mo ṣẹ̀yìn lẹ̀ ṣe fẹ́ bá mi rajà, ẹ wo ti Jésù mọ́ mi lára. Jésù ni mo ní, omi ìlú kankan. Ẹ má bínú sí mi, ẹ wá patronize mi. Ìyẹn bẹ́ẹ̀. Lẹ́yìn yẹn, kí ló ń bà yín lẹ́rù? Ogun wo lẹ́rù pé kò níṣẹ́? Ta ló ń gbọ́wọ́ kọ́wọ́ sí yín? Ta ló ń halẹ̀ mọ́ yín? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún wípé kó lọ sórí agbẹjẹmọ́wọ́, Jésù lọ́ba. Gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan spiritual items tó gbá ski, they are not just ordinary soap, kì í ṣe ọṣẹ lásán. Àwọn ọṣẹ aṣínà, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ túdè, ọṣẹ arọ́bí, ọṣẹ àgbélépọ̀tà, gbogbo ọ̀nà tó ti dín yẹn ló máa là kedere. Bẹ́ẹ̀ ni, níwọ̀nba ìgbà tí Jésù ṣì wà láàyè, orúkọ Jésù la fi ṣe lè. Tẹ́ bá gbọ́, ó mú yes, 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 ogun yẹn ṣẹ́, àṣẹ wọlẹ̀, ọ̀nà ṣí, ọ̀nà là. Àwọn nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ lélẹ̀, confirm one. Ọ̀nà yín ṣí, ọ̀nà yín là nípa ìfẹ́ olùgbàlà, kì yóò sí ewu fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ wò pé kí lẹ fẹ́ ṣe sí gbogbo àmì ìkórìíra yìí, gbogbo wàhálà àti ìdààmú, mò ń sọ fún yín wípé ẹ pè mí kí n fún yín láwọn spiritual items tẹ́ máa lò. Tẹ́ bá gbọ́ ogun èṣù wo, ẹ̀yin ọmọ èṣù, ẹ má bínú, ẹ má bínú. Ọmọ èṣù lèmi náà. Ẹ má gbàgbé pé ọmọ èṣù àwẹ̀lé ni mí ní ìlú Ìbàdàn. Ẹ̀mí èyí ṣe ọmọ àlè bọ̀tọ̀ orí yẹn tá a bá ṣe máa ń kọ́ nìyẹn pé ogun èṣù wo, ogun èṣù wo lulẹ̀ ní orúkọ Jésù ó, ní orúkọ Jésù ní. Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ èṣù dẹ̀ ti yarí pé ká má máa sọ bẹ́ẹ̀ mọ́. Ogun Sátánì ó wó lulẹ̀. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ bá wà bí, ẹ jèbù rẹ̀, àwọn olùgbẹ̀bẹ̀, ẹ mọ́ bínú. Now, irú àwọn nǹkan wo lẹ wá need? Ẹ pè mí, ó wà available. Ṣé tọfà ni? Ṣé títí òróró back to sender ni? Àbí òróró àánú? Èwo lẹ fẹ́? Àwọn nǹkan spiritual tẹ máa lò ṣẹ́yìn lẹ́yìn nǹkan ṣe dúró wò ó. Dáa, mo ti gbọ́. Ẹ jókòó síbẹ̀. Ẹni tó bá dákẹ́ tayà á bá dákẹ́. Ẹ má jókòó tẹ́tẹ́rẹ́tẹ́ o. Ẹ má wọra yín nírọ́ o. Ẹ má lọ ṣe kíni, ẹ má lọ sùn o. Ẹ jí, ẹ má sùn, ẹ tọ́jú ara yín. Ẹ bá tèèyàn jẹ́, ẹ bá tèèyàn jẹ́. So tẹ bá wá lò nǹkan back to sender, ẹni bá lòun fẹ́ bá títí yín jẹ́, tẹ bá ń dá padà fún àwọn nǹkan arọ́bí, àwọn nǹkan ìtúwọ́, àwọn nǹkan ẹ̀bẹ̀ àwọn àgbà, àwọn àgbélépọ̀tá, kò lè ṣẹ̀nu o, kò lè wọnú o. Tẹ bá lò wọ́n o, gbogbo ẹ̀ wà bí o, kò ṣe dúró wò lọ́rọ́ lé ayé. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn nǹkan àánú ni, arìnàkóre ó wà, ọṣẹ àrìnàkóre, ọṣẹ àánú kíákíá, ọṣẹ orí òjijì, ọṣẹ àánú òjijì, káàánú tẹ expect from nowhere kó wọlé wá fún yín, ó wà o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn. Orí ẹ̀rọ ayélujára la wà. Lẹ́yìn ọgbà yìí, tí bá ní àwọn lọ́fíńdà lóríṣiríṣi lóríṣiríṣi, any type of perf tẹ bá fẹ́, tó bá ti jẹ́ spiritual, yàtọ̀ sáwọn body spray ta kàn gbọ́n sára ẹ̀, tó bá ti jẹ́ spiritual perf, Ó wà, Back to Sender wà, Ọ̀nà Ọ̀là wà, Holy Michael wà, Divine Grace wà, Miss Paris wà, 77 ó wà. Gbogbo ẹ̀ ló wà ń bíbà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Bákan náà, àwọn fine fine jewelries, àwọn jewelries tó mú yes, ẹ jẹ́ bá mi ṣe ètò yìí ẹ̀ ní dààmú. Àwọn jewelries tó mú yes, ó wà available, ó wà available. Báwo lẹ ṣe fẹ́ wọ sí? Mo láwọn earring tó mú yes, tó wà pa gidi. So ẹ pè mí kẹ́ wá rajà, ojú òní tì yìí. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell. Ká níbi tí space wà ní aláwọ̀ pọ́ọ̀sì náà, but a manage ni. Àwọn ọjà mi wà gan, akọ̀ load wọn sínú pálí la tó sórí ara wọn sí bíbá ìkélédùmarè ṣàánú. Ká níbi tí space wà ní, á display gbogbo, ẹ máa rí nǹkan tẹ́ fẹ́ lọ́ọ̀kan. Then àwọn aṣọ, mò ń ṣe sales lọ́wọ́, iléyà promo, iléyà promo, iléyà ti dé tán. Ẹ tètè wá ra aṣọ títí yín. Mo ń ṣe promo lọ́wọ́, aṣọ $50 ti di $30. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ pé yẹ̀sẹ̀ ti ra àwọn aṣọ ní $50, mo fàsìkò yìí sọ fún yín wípé àwọn aṣọ tẹ́ ra $50 yẹn ti di $30. Ẹ lè wá ra another type tó yàtọ̀ sí ìwé tẹ́ ra yẹn, so ó ti di $30. So bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àwọn lace náà, à ń ṣe sales lọ́wọ́ lórí ẹ̀ náà. Ẹ lace oní $100 ó ti di $80 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show, ojú òní tì yìí. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell. Ire á jẹ́ ti gbogbo wa. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi ti Názárẹ́tì, a ò ní ríbi. Mo gbàdúrà ní orúkọ Jésù Kristi ti Názárẹ́tì, ayé ò ní mú wa. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi ti Názárẹ́tì, ogun tí àdúrà ọ̀rọ̀ kò ní wọnú ayé wa. Bẹ́ẹ̀ ni, ilé ayé yìí, ológo òun ló lógun. Kò sí bó ṣe máa wà láyè tó máa sọ wípé ò lógun, á jẹ́ pé ò lógo. Ogun kọ̀ọ̀kan gbọ́dọ̀ borí ògo ni. Ògo ló gbọ́dọ̀ máa lékè, kó máa fàmì hàn, káyé máa rí. Mo wá gbà ládùúrà pé gbogbo ogun ayé wa dohun ìtẹ́mọ́lẹ̀, ògo á fọhùn nínú ayé wa, ògo á bú jáde nínú ayé wa. Àdúrà gbogbo wa máa gbà, àní bá wọn ṣe lásán. Àjọ ní testimony ayọ̀, àjọ ní testimony dùnú lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. So èyíkéyìí tẹ́ bá fẹ́ nu gbogbo àwọn products tàpolówó, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Anyone available, mo available fún yín. Any country, máa bá yín send ẹ̀ sí. Ojú òní tí wàá mi ní wáyé tì. Ẹ ṣeun gan, ire o.